Ara mi o, wọ́n la àgbáyé já. Ee, wọ́n débi tí rán mi ò dé ní rere.
Wọ́n la àgbáyé já, wọ́n sì débi ayọ̀ mi. Ó dá mi lójú bàbá o, ìwọ lọba tó mú ní ga bàbá, ìwọ lọlọ́run ayọ̀ mi. Dáfídì la àgbáyé dá, ó padà wá pàṣẹ, ó padà dolóríire ọmọ, ó padà dẹni tán ń wárí fún. Jẹ́ kí n la àgbáyé já, kémi náà sọ̀rọ̀ bí ọba. Omi débi tí ràn mí òde ní rere, kí n la àgbáyé já.
Ṣe bógo Jésù la àgbáyé já, àwọn amòye mẹ́ta foríbalẹ̀ fún. Bẹ́rọ̀dù ṣe gbógun tó pẹ̀lú Jésù, ìlérí Olúwa padà ṣẹ. Alógo mi alágbáyé já, gbogbo ènìyàn á sì mí bí ọba. Níbi tán bá ti gbórúkọ mi, èmi yóò sì dá lábùkù fún. Ó wọ́n la àgbáyé já, bí ọba ní.
Ọlọ́run mi, ànígbé mi dìde bàbá ọ, jẹ́ kó forúkọ tuntun pè mí. Ọlọ́run yáyé mi padà kó sọ mí lólógo ọmọ.
Olúwa jọ̀wọ́ o.
Olúwa jọ̀ọ́, gbé mi sókè, fà mí lọ sí
Ọlọ́run hey, ibi gíga,
àpáta
àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi
sókè.
Jákọ́bù bá áńgẹ́lì jà, ó sọ di Ísírẹ́lì. Ẹ̀mí mímọ́ fún mi lésì ayọ̀ mi.
Olúwa, Jósẹ́fù nílẹ̀ Íjíbítì, ó padà di prime minister o. Ẹ̀mí mímọ́ fún mi lésì ayọ̀ mi.
Bàbá mi o.
Bàbá mímọ́ fún mi lésì ayọ̀.
Lésì ayọ̀ lọ́dún yìí o.
Ẹ̀mí mímọ́ fún mi lésì ayọ̀. Má jẹ́ kó pẹ́, mo
Má jẹ́ kó pẹ́, mo bẹ̀ Ọlọ́run ayọ̀ mímọ́.
Ẹ̀mí mímọ́ fún mi lésì ayọ̀ mi.
Olúwa.
Wá gbé mi náà ga.
Wá gbé mi ga láyé mi ò bàbá. O.
Ìwọ ni mo mọ̀ tó lè ṣe.
Ìwọ ló lè ṣe ayé mi.
Tó bá lọ pẹ́ jù, ọ̀tá àṣẹlẹ̀ yà mí.
Bàbá bá mi ṣe, jọ̀wọ́ ṣílẹ̀kùn ayọ̀ mi. Ọlọ́run bá mi ṣe, jọ̀wọ́ wá gbé mi dìde. Má jó pẹ́ jù kọ́tà máa ṣẹlẹ̀ yà.
Olúwa.
Tètè bá mi ṣe, jọ̀wọ́ ṣílẹ̀kùn ayọ̀ mi.
Wá gbé mi sókè lọ́dún yìí Ọlọ́run o.
Ni mo mọ̀ tó lè ṣe.
Ìwọ tó ṣe ti Jábèsì lọ́jọ́ sí.
Tó bá lọ pẹ́ jù,
Ọ̀tá ṣẹlẹ̀ yà mí.
Àní tó bá lọ pẹ́ jù ọ̀tá ṣẹlẹ̀ yà mí o.
Olúwa, bó bá lọ pẹ́ jù, ọ̀tá ṣẹlẹ̀ yà mí. Àní tó bá lọ pẹ́ jù, ọ̀tá fi mí ṣe yẹ̀yẹ́ Ọlọ́run o.
Tó bá lọ pẹ́ jù, ọ̀tá àṣẹlẹ̀ yà mí.
Olúwa.
Mo sádìyọ́.
Ó sádìyọ́ Ọlọ́run o. Agbójúlólúwa kì í jó òfo. Gbọ́ àdúrà mi o.
Kò má sẹ́lòmíràn.
Kò sẹ́lòmíràn bàbá mi.
Mo wà yìí mú mi
Lẹ́sí ayọ̀ mi.
Ẹ wo ti Jésù mọ́ mi lára.
Olúwa.
Ẹ má torí mi gbà bọ́dé. Ẹ wo ti Jésù mọ́ mi lára. Yé, ẹ má torí mi gbà bọ́dé. Ọlọ́run.
Mo ti Jésù mọ́ mi lára.
Ọlọ́run àgbáyé.
Má ṣe gbà bọ́dé.
Wọ́n má torí mi gbàbọ̀dé lọ́dún yìí.
Ti Jésù mọ́ mi
Àwọn tó ń fi mí ṣe yẹ̀yẹ́ kò ní pẹ́ kò ní jìnnà mọ́.
Wọ́n wá bá mi gbégbá ọpẹ́.
Torí wípé Mo ti mọ̀ ó.
Mo ti mọ̀. Mo wà yìí.
Ó.
Ire ayé mi àtẹ̀mí lọ́wọ́ tàmí àwa wòrán.
Ire ayé mi Àwọn tán ti kọ̀ mí rí pé mi ò lè gbé bọ́ọ̀dì mọ́. Mo gbéra ojú tí wọ́n wo ọ̀tá mi ẹ̀ wá wòran.
Mo ti mọ̀.
Mo ti mọ̀.
Mo wà yìí. Ire ayé mi àtẹ̀mí lọ́wọ́ tàmí àwa wòrán.
Ire ayé mi àtẹ̀mí lọ́wọ́ tàmí àwa wòran. Ẹ o.
Ire ayé mi àtẹ̀mí lọ́wọ́ tàmí àwa wòrán.
Ire ayé mi àtẹ̀mí lọ́wọ́ ọ̀tá mi àrí mi tó ajá bọ́.
Ire ayé mi àtẹ̀mí lọ́wọ́ tàmí àwa wòrán.
Àwọn tó fẹ́ ṣẹlẹ̀ yà mí